Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, pé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa kò ní di. Bákan náà, ojú tẹ́ ẹ fi ń rí wa náà kò tún ní fọ́. Àwa la ó máa wá, ẹ̀yin náà la ó máa bá o. Wọ́n ti padà mú fún bàbá Tinubu last last. Ẹ jáde kẹ́ ẹ wá wò ó. Àṣírí ti tú o, àṣírí ti tú. Àṣírí bí bàbá Tinubu bó ṣe da àárín àwọn Biafra agitations rú ni o, lẹ́yìn tí àwọn yẹn declare òmìnira wọn. Àṣé èèyàn ló wà nídìí orò tóró fi ń ké. Yorùbá tó sọ pé ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà, àwí ìgbọ́ àkọ́gbà. Ó ti wá níbi tó land wọn dé báyìí. Bẹ́ẹ̀ ni, ó ti níbi tó land bàbá Tinubu dé o, nítorí wípé ó máa dára gbà míì kéèyàn gbọ́ ọ̀rọ̀. Ṣùgbọ́n ẹni tó tú àṣírí yìí, àṣé kò sẹ́ni tọ́lọ́run ò lè mú. Wàláhì, kò sẹ́ni tọ́lọ́run ò lè mú o. Kẹ́ ẹ lè mọ̀ pé ọmọ Adéyẹmọ kúrò lẹ́ni àpèrí, àjànàkú ẹ̀ kọjá mo rí nǹkan fìrí. Ẹni tá tó padà tú àṣírí, tẹ́ ẹ bá wò ó dáadáa, ó ti fìgbà kan bọ́ta tó wá sọ̀rọ̀ ìbàjẹ́ sí ọmọ Adéyẹmọ rí. Bẹ́ẹ̀ ni, ó ti fìgbà kan bọ́ta tó wá sọ̀rọ̀ ìbàjẹ́, tó wá sọ̀rọ̀ àlùfàǹṣá, tí a dẹ̀ gbà pé wọ́n fún ẹ lówó ni, tí àwa náà dẹ̀ gbà pé iṣẹ́ owó ẹ̀ ló ń ṣe, tó jẹ́ pé kò sí ohun tí ò sọ tán nípa Sunday Igboho Òòṣà. Now, ọwọ́ ti tó, wọ́n ti padà gbá wèrè mọ́. Kódà ó ti kó sí gálò, ọwọ́ ti tó. Ṣùgbọ́n tó yani lẹ́nu pé ìgbà tọ́wọ́ wá tó yìí, ọwọ́ wa tó lásán o. Kódà ó kó sọ́wọ́ àwọn ọlọ́pàá. Tí ẹ ò bá gbàgbé, ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ti ṣòfin tuntun? Bẹ́ẹ̀ ni, wọ́n ti ṣòfin o. Fáfàní ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ pé wọ́n ti ṣòfin, wọ́n ti ṣòfin tuntun o. Òfin yẹn ò fọ́rí rárá. Òfin yẹn lọ báyìí pé kò sírú ìyà tó lè máa jẹ ní Nàìjíríà, kò sírú ìfaradà tó lè máa faradà, o ò gbúdọ̀ bọ́ta láti sọ̀rọ̀ sí bàbá Tinubu. Bàbá Tinubu nìkan kọ́, o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ síyàwó. Kódà o ò gbọ́dọ̀ sọ̀rọ̀ sí ọmọ. Èyí tó bá ṣe bábá bá rí bẹ̀ ni pé o ò túbọ̀ kó ṣáà má ti sọ̀rọ̀ sí ìdílé wọn tàbí ètò ìṣèjọba ẹ̀ pé ètò ìṣèjọba ẹ̀ ò dáa. Sórí ìwọ tó o bá dán wò, ó ṣeé ṣe kó má padà lọ́jọ́ kejì o. Ó dẹ̀ ṣeé ṣe kó rọ́jọ́ kejì nínú ẹ̀wọ̀n. Bẹ́ẹ̀ ni, ó ṣeé ṣe kó rọ́jọ́ kejì nílé ẹ̀wọ̀n o, torí pé o sọ̀rọ̀ sí ètò ìṣèjọba bàbá Tinubu. Bó ṣe wá wà yìí, tó bá ti sọ̀rọ̀ sí wọn báyìí, fẹ́ẹ́ wọ́n ti gbé ẹ. Nǹkan tí wọ́n ṣe yìí ló wá mú kí arákùnrin yìí bínú bọ́ta. Ó kọ́kọ́ mú ọ̀gá ọlọ́pàá, ó kọ́kọ́ sọ burúkú ọ̀rọ̀ sí ìyẹn Ẹgbẹ́tókun. Ṣe rí ìwọ̀nba ọ̀rọ̀ tó sọ sí wọn gan, ó tó kọ́ lọ kó sínú òkun. Lẹ́yìn náà, ó tún jẹ́ kó yé wọn pé ẹ wá o, kẹ́ ẹ ṣe wèrè yín níwọ̀nba. Òun á tún sọ̀rọ̀ sí Tinubu náà. Ó tún mú ọ̀rọ̀, ó tún sọ sí bàbá Tinubu, láì mọ̀ pé àwọn aráabí ti ń dẹ́, wọ́n ti ń wá páàsì ẹ̀. Wọ́n á farabalẹ̀ trace ẹ̀, trace ẹ̀, trace ẹ̀ títí tó fi get. Kódà láàárín ìṣẹ́jú àáyá, wọ́n ti get location arákùnrin, ó ti cast. Ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni pé ká tó wí ká tó fọ̀ báyìí, péwú, ọlọ́pàá ti palẹ̀ ẹ̀ mọ́. Ká tó wí ká tó fọ̀, péwú, arákùnrin náà ti lọ, wọ́n ti gbé e lọ. Ẹ wá wò now, èmi fẹ́ béèrè ìbéèrè o. Ẹ jọ, irú energy wo ni àwọn ọlọ́pàá rí tó fi lè sáré gbé ẹni yẹn, tó fi lè sáré rí arrest? Irú energy yẹn, kí ló dé tí wọn ò lò ó fún gbogbo àwọn agbésùmọ̀mí tó wà lórí social media? Ah, gbogbo àwọn bandits, àwọn agbésùmọ̀mí tó yẹ pé tó bá hùwà ìkà, tó máa tún post, gbogbo àwọn tó ń flaunt owó lórí social media yẹn, kí ló dé tí wọn ò rí tí wọ́n rò, tó fi jẹ́ pé èèyàn tó kàn sọ̀rọ̀ sí bàbá Tinubu, sọ̀rọ̀ sẹ́gbẹ́tòkun lásán, pépépé, before you know it, ẹ ti sáré wá pass ẹ̀, ẹ ti sáré mú sílẹ̀? Kí ló ṣe àwọn eléyìí? Ẹ wo, ẹ jẹ́ gbé yín débẹ̀ lórí bí ó ṣe ṣẹlẹ̀ gan-an. Bẹ́ẹ̀ ni o, tí gbogbo yóò bá gbàgbé iṣẹ́ mọ̀ pé Biafra nation wà, Yorùbá nation wà. Kí dẹ̀ ní ìjà tí gbogbo wa jà sí bí kò ṣe bá a ṣe máa bọ́ lóko ẹrú? Yálà o gbàgbọ́ nínú ẹ o, yálà o gbàgbọ́ nínú ẹ o, àwọn Ìgbò tẹ̀léra wọn. Kódà wọ́n ready àti kú fún, torí pé wọ́n gbàgbọ́ pé táwọn bá gba òmìnira, àǹfààní ńlá, àǹfààní tó pọ̀ ló máa ti ẹ̀yìn ẹ̀ yọ sí àwọn nìkan. Ibi tó lè dé ṣe mọ̀ pé àwọn Biafra ò sùn, wọn wo wọn ṣọ̀lẹ, wọ́n ṣàyí ń pariwo lọ pé sẹ́ẹ̀ àwọn fẹ́ bọ́. Ẹ bá dẹ̀ fẹ́ sọ iṣẹ́ ńlá lọ ṣe. Ẹ wá wo bó ṣe declare nation wọn. Àwọn náà ti wá gbọ́n, wọ́n ti já sí níṣẹ́ náà declare nation ní ìrọwọ́rọsẹ̀. Kódà kò sí wàhálà, kò sí gbọ́nmi sí omi ò tó, gbogbo ẹ̀ pátápátá ni ó ń lọ létòlétò. Bó tilẹ̀ jẹ́ pé àwọn náà mọ̀ pé n táwọn ṣe yìí, ó máa bí wàhálà lẹ̀ pẹ̀lú Biafra nation àti Yorùbá nation. Bẹ́ẹ̀ yóò máa bí wàhálà lẹ̀. Ṣé wàá rí pabambarì bẹ́ẹ̀? Ẹ mọ̀rọ̀ ìjọba tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń ta two card for one ni, tó túmọ̀ sí pé irú ọpọlọ tí wọ́n lò fún Yorùbá nation náà ló ń lò fún Igbo. Irú ọpọlọ yẹn náà ló ń lò. Ẹni pé ìgbà tí wọ́n máa kọ́kọ́ bẹ̀rẹ̀, wọ́n gbé Nnamdi Kanu. Ìgbà tó gbé Nnamdi Kanu tán, gbogbo wọn ti wò pé àwọn ti borí wọn. Àìpẹ́ Simon Ekpa jáde. Ìgbà tí Simon Ekpa jáde, ṣe mọ̀ pé wọ́n tún lọ gbọ́n àlùmọ̀kọ́rọ́, ọgbọ́n àyínìke láti rí i pé Simon Ekpa àti Nnamdi Kanu wọ́n di ọ̀tá ara wọn. Bẹ́ẹ̀ ni, ṣe mọ̀ pé Simon Ekpa ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sit at home. Ìgbà tó máa bẹ̀rẹ̀ sit at home yẹn, ṣe mọ̀ pé àwọn ìjọba bá a pò, kódà wọ́n gbé súnmọ́ tán, wọ́n tún ṣe ń ṣe pé ọmọ náà là rán síná ṣíṣe náà, tún rán àwọn àgbààgbà ilẹ̀ sí pé kí wọ́n bá a sọ̀rọ̀ pé kó stop sit at home yẹn, gbogbo nǹkan kíkan tó bá fẹ́ làwọn máa fún un. Kẹ́ni pọ́n Biafra ṣiṣẹ́ gidi. Now, kí ni bàbá Tinubu tún fẹ́? Ẹ wo, Yorùbá nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ jẹ́ ká kàtàjíṣẹ́ àwọn èèyàn. Bẹ́ẹ̀ ni o, ti bàbá Buhari la rí tá a sọ, ṣùgbọ́n tí Tinubu yìí gan ni wọ́n ń pè ní ọ̀dájú abiyamọ, nítorí ó fẹ́ pa gbogbo Nàìjíríà lẹ́kún ni. Bẹ́ẹ̀ ni o, kí ni gbogbo eléyìí? Kí ni gbogbo wàhálà yìí? Ó fẹ́ pa gbogbo Nàìjíríà lẹ́kún ni. Ẹ wọ ìyá mi, bàbá mi, ẹ bá mi ṣí ẹ gbé wọ gbòòrò ayé. Ẹ jẹ́ kó yé àwọn èèyàn pé Yorùbá nation ti dé láti dúró. Ipá ọ̀tá kankan ò ní ká. Bẹ́ẹ̀ ni, apá ẹlẹ́bọlóògùn kan kò ní ká wa. Àwa láò máa wà, ẹ̀yin náà láò máa bá. La fi sọ fún yín pé a ó máa bẹ̀ ọ́ bí ẹni bẹ́ṣu àtẹlẹsẹ̀, á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé, òun láò ní dé bá. Ó dàbọ̀.